Pé ibi tẹ́ ẹ tàkò sí, ibi tẹ́ ẹ rí nǹkan mọ́, ibi tẹ́ ẹ gbin nǹkan sí, àyè tó dáa ní, àyè tó tutù ní. Ìfẹ́ òun náà ló gbé mi náà dìde. Ipe à àfi kí n dé àyín. Torí bàbá ti pa mí láṣẹ pé ń bọ̀ o, èsì fẹ́ gbọ́pọ̀ ráyè lọ́tẹ̀ yìí.
فلا وصال لمن بالوصل قد بخلوا.
Bàbá rẹ̀ nìkan tó bá ti kájú fún ọ, ìwọ náà kájú. Bàbá sì fẹ́ hàn mí ló jẹ́ mi náà sọ pé ha, ibi wọ́n ti ń sọ̀rọ̀ ní ọlọ́mọdé ń tẹ́ bẹ́ẹ̀.
وما تناسى إلا قد نسينا.
Bàbá ń tànà sáfà iná kọ̀jìnà sí iná.
وما تناسى فإنا قد نسينا. وما تناسى فإنا قد نسينا.
Ẹ̀yin ò mọ̀ bí gbogbo àwọn àlùfáà wa tí wọ́n jòkó yìí, ẹ dákun torí àsìkò, ẹ̀yin ìyá wa gbogbo yín mo kí, gbogbo ẹ̀yin bàbá mi gbogbo yín mo kí, ẹ wá jẹ́ kí àwọn bàbá kí n tó kí bàbá àfáà wa ṣíṣe, kí bàbá wa òkan ṣíṣe. Ẹ sọ pé àdámù lọ́wọ́ hayatahu.
أدام الله حياته.
Mo kí àdáńgbá, mo lásàkí, mo sàdáńgbá kí Ọlọ́run kó sàlékún dáadáa fún un.
آمين.
Bàbá wa ṣíṣe. Ah, inú mi dùn pé ibi ẹ gbìn nǹkan sí, ẹ ń gbomi sí, ẹ sì mọ ẹ mọ fẹ́ǹsì, ẹ mọ yíká. Èyí ń kọ́ máa jẹ́ ọ̀rọ̀ fún gbogbo àwọn tá a jẹ́ àfáà. Bọ́ba jọmọ kẹ́wù rẹ lẹ̀, tí yàrá bá fi lè jẹ́ ìwọ ni yá jẹ́. Gbogbo àfáà níjọ́ kan nígbà tí ilẹ̀ rọ́, àfáà àkọ́kọ́ mi jẹ́ bàbá Sheikh Muhammad Sọ́ọ̀lì Abdulaziz Al-Ilori lókè lélẹ̀ abiyamọ, wọ́n ní ìkẹ́kọ̀ọ́ oníṣọ́ lẹ́nu ọpẹ́ wọ́n wí yìí, wọ́n sì ju nǹkan sí mi la, wọ́n sì rọ kiri ká mi. Àyèmọ́yẹ ẹja tí wọ́n lò nù yàrá mi pé àdínkì kẹ́kọ̀ọ́ ọmọ sí ọlọ́dẹ wa. Ebi mi náà ní nǹkan kò sí láburú yìí.
Alhamdulillah.
Èyí náà làfáà wa ṣíṣe yìí ń jẹ́ ipe gbogbo ẹ̀yin àgbàlagbà bẹ́ẹ̀ tí ń ṣe é nínú ẹ̀ ni ẹ máa ṣe káwọn tá a bẹ lẹ́yìn náà ká kọ́ gbọ́n bẹ́ẹ̀. Bọ́ bá kọ́ yẹn kéwú àbọ̀ fún yẹn lọ́wọ́ sún fún mọ́jọ́ tó òun lẹ̀ mọ́jọ́ yọ ọ̀jẹ́ o. Bí àbá ilé jẹ́ èyí sàfà. Èyí ò ní mo fi rántí kí n lọ àyà tí mo fẹ́ fi kí yín. Bàdà a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ja'alnahum a'immatan yahduna ila al-khairi. Ọ̀yáwí.
أعوذ بالله من الشيطان الرجيم. وجعلنا أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Ja'alnahum, ọlọ́run ọba ní àwọn aláṣẹ wọn, àìmọ̀ta àṣẹ wọn ní aṣíwájú.
يهدون بأمرنا.
Yahduna bí amrina, mọ́ mọ́ tí ń tẹ̀lé wọn tó bá fẹ́ já sí kòtò, wọ́n mọ̀ sọ pé ó mọ̀rin bẹ̀rù ìyá yìí ni orí bóòtù ní ní iṣẹ́ báyìí lọ́mọ ṣà, bó bá fẹ́ lé ìka báyìí lọ́mọ ṣe, ìdí sí báyìí ni ọmọ ṣe, ìka tí ọmọ mọ́fátì ìwádìí ọmọ ṣe, táwọn ìjàmbá òfin ní tún báyìí ni ọmọ ṣe.
وأوحينا إليهم فعل الخيرات.
Bàbá wa tẹ́ ìrántí wọ́n mọ ọlọ́mọ ta lè mi tẹ́ ni wá ṣe wá sí pé àfi tẹ́ tí ń bá wá lẹ́tọ̀ọ́ wà níjòkó ta lè mi àwọn ayélujára ilé hìm tí ìlàlẹ̀ kàyéráàtì ọlọ́run ọba gẹ́gẹ́ lọ́nù yìí pé kẹ́ ẹ máa ṣe dáadáa. 1993, 25 years ni mo ti bàbá gbẹ̀yìn, I mean 32 years. 1993 ni máa kú wa níjọ́ náà, àwa yìí náà ń wá ara wọ̀ káàkiri ní ma kó àmọ́ lọ́jọ́ náà, à ń wá ìràwọ̀ káàkiri ìtì ẹ̀ mọ́bi tí ń gbé gbà. Mo kéwú tẹ́ sàádà tòjí tẹ̀mí lọ́wọ́ 1990 tàòjí yìí Mo wá di mọ̀dádùsùlẹ̀ awal lọ́dọ̀ bàbá tó kọ́ mi kéwú. 91 mi kọ́ yẹn kéwú mẹ́, 92 mi kọ́ yẹn kéwú mẹ́. Gbogbo àwọn àbá àṣàkọ́ bíi ìbọ̀kọ́ wọn kéwú mẹ́. Kí n tó wá lọ lẹ́gà ní 93, 93 òun tá àwọn pé ebi kéwú la kékì la wá lọ lẹ́gà. Bí ìbá ìbá àwọn ará wọ̀. Mo wá lọ mọ́kú àjọ náà, mo wá rí bàbá nínú àwọn àṣírí tí wọ́n fún mi ń jọ náà tí mo sà tó laka tó sáré. Wọ́n rán mi létí rẹ̀ níbi tí mo jòkó ń bẹ̀ wọ́n àwọn háyé náà ilé yìí fi ìlànà àwòrán.
وأوحينا إليهم فعل الخيرات.
Ọlọ́run ọba ní òun gẹ́gẹ́, òun gẹ́gẹ́ lòún fún yín lọ́wọ́, òun gẹ́gẹ́ lòún fún yín lọ́wọ́ pé kẹ́ ẹ máa ṣe dáadáa ló fún yín wà yìí pé ẹ sáà máa ṣe dáadáa. Àwọn àfáà mi ń bẹ kò ṣe súnmọ́. Àwọn àfáà bú bọ́ bá fẹ́ lómi ìsàsíwájú yóò tẹ̀ ọ́ rí.
Allah. Allahu akbar.
Yóò fọ́ ní sọ́tọ́ ọmọ bí sùn. Fílọ̀lì àìráàtì ìbẹ̀lẹ̀ àwọn bàbá yìí.
الخيرات وإقام الصلاة.
Ẹ̀hẹ́n. Àwọn eléyìí ọ̀sọ́ pé ẹ má kírun mọ́ o. Àwọn àfáà kan bẹ wọ́n ti ya wèrè. Wọ́n ní ẹ bá kírun mọ́. Àwọn eléyìí ọ̀sọ́ pé tàṣọ wúfù oníkà ọmọ kírun. Wọ́n ní ẹ má kírun lọ bẹ́ẹ̀ ni.
وإيتاء الزكاة.
Ibà zakati àfáà tó bá rí ṣe tó rí jẹ tí wọn náà bá ná èyí sàfáà rí. Ẹ̀wọ̀n Dáúdà, ẹ̀wọ̀n àfáà Dáúdà ṣe ń ná owó.
أدام الله حياته.
Ẹ̀wọ̀n bàbá náà ṣe dìde lẹ́ẹ̀kan wọ́n náwó wàkánú lànà.
وكانوا لنا عابدين.
Ọlọ́run láwọn tá a wí yìí kánú lànà ábìdínà. Ẹrú èmi Ọlọ́run ni wọ́n, wọ́n ń sìn mí, wọn ò ṣèṣù, wọn ò gbé nǹkan mi sílé, wọn ò lólúgbòhùn, wọn ò lù àṣẹ, wọn ò táyà láṣẹ kú.
Allah.
Irú àwọn làwọn bàbá tó jòkó yìí, bàbá mo kí yín, gbogbo tí mo rí mo fi kí yín ni. Ẹ káàbọ̀ sílùú Àbújá, ẹ kú oríire. Ẹ wá fẹ́ràn bàbá Lágége. Ìtí mo fẹ́ sọ pọ̀, àmọ́ torí àsìkò ìní sọ́jú sọ́jú 15 lọ́mọ. Ẹ fẹ́ràn bàbá Lágége púpọ̀.
رحمه الله.
Ẹ wá fi dúró ti mùdírù. Báyà mo jíṣẹ́ yín fún mùdírù tẹ̀mí ń jọmọ wọn tó sì fún mi ní ipò táǹpẹ̀ ní Nzuzuli Markaz.
أدام الله حياته.
Tó sì fún mi mọ́dàdù rẹ̀. Mo jíṣẹ́ yín fún wọn. Mo nínú àwọn àfáà tí wọ́n ní àṣà ìyẹn nínú iṣẹ́ tí wọ́n ń ṣe fún yín mùdírù pẹ́ dìde. Àfáà wa Uba Ṣíṣe. Mo ní wọ́n ń bẹ́ nínú wọn, wọ́n ní mo bá ń kí wọn. Ǹjẹ́ ń ṣe òun náà? Iná ní kó kálukú ó ṣe àwọn hẹ́yẹ́ náà ilé yìí náà nù fún ilẹ̀ kàyíráàtì ọlọ́nkó járí yín pẹ́.
آمين.
Ẹja ẹ̀dàkọ̀ ẹja ṣẹlẹ̀ kádíjà kò ní láti fún bàbá wa.
الرحمن الرحيم.
Náà wọ́n kí àfáwa Ṣíṣe, àfáwa Muhammad Hassan Ṣíṣe tí Ọlọ́run dá ọjà ńláńlá yìí tó dálẹ̀ fún yín. Mìsíkínù ní ẹ̀ sì tara èyí tẹ́ ẹ ṣe tí ń yà mí lẹ́nu jù tí ọmọ jẹ́ ògbórí wá sí mi iná ni pé àmánà ìlìmíyà ó ti sọnù, ó ti tún wá wọlé súfí. Àmánà tásọ̀wùfíyà òun náà ti ń sọnù. Bẹ́ẹ̀ bá gba hálíkọ̀ àbọ̀ gba àbọ̀ onísílísílà pẹ̀lú àyè kan tó bá gbàgbé àyè nì ọ̀ọ́kà ìjọ ní o tó bá yá ó kú kìíní ẹ dàbí omi ni tó bá gbàgbé orísun rẹ̀ yọgbẹ. Èyí tẹ́ ṣe tó dùn mọ́ mi jù láyé òun náà ni pé kẹ́ ẹ máa fira yín, kẹ́ ẹ máa ṣe aziwo ara yín pẹ̀lú bàbá tọkọ yín tí wọ́n fún yín ní àmánà Súfì.
Allah.
Àìmọye nínú àwọn mùrídìí tún ọ̀nà tí àfa àwọn mọ́.
La ilaha illallah.
Àwọn nǹkan gbà mùdírù sẹ́ndì kí ní kan sí mi lánàá.
أدام الله حياته.
Tí Adama ń sọ pé ẹni tó kọ́kọ́ fún mi ní ọwọ́ Súfì, àfa Salimanu Akẹ́ni.
الله.
Bàbá sọ bẹ́ẹ̀. Wọ́n gbàgbé àfa Ake. Wọ́n ní mo tún wá gbà, mo gbà á ní ọ̀dọ̀ àfa mi Ádámù Nàmájí lẹ́kọ̀ọ́. Mo tún gbà, mo gbà tí ń dásà láti. Wọ́n ní mo tún gbà, mo tún wá gbà ti Gábáàsì, mo gbà ti Kàbàríyà, mo gbà ti Fòdíyà.
Bàbá ni mo gba ti Nàkṣàbẹ̀díyà. Bàbá wa ń ka gbogbo ibi táwọn ti ní àwọn sílísílà. Ọba jẹ́ lómi ni yọ gbàgbé, lèmi náà máa fi sọ pé ilé sàláàtì ibẹ̀ mo ti bá mọ́dàdù tàṣọ́wùwù tèmi náà.
قد مضى الناس ولم يبق سواه مقلد من على العشر التكاي، مقلد من على العشر التكاي.
Kọ́dìmọ̀ nẹ́ẹ̀sù, àfáà ní àwọn èèyàn ti lọ, láwọn èèyàn gidi, àwọn àfáà gidi wọ́n ti lọ.
قد مضى الناس.
Àwọn tí wọ́n mọ yìí, àwọn tó fún wọn ní ọwọ́ Súfí, wọ́n ti lọ o.
ولم يبق سواه.
Kò sáwọn tó kù mọ́ nísìnyí tá a jọ ń sayé nísìnyí bí ẹ bá ṣe mú kiri fẹ́.
أو من على العشر التكاي.
Àwọn mú kiri fún àwọn òkúrọ́. Ẹni tí wọ́n fojú pa àfa rẹ̀ rẹ̀ tí ń ṣẹlẹ̀ nínú ilé kéwú. Ẹ wo bí wọ́n ṣe ń ta òkò mọ́ mọ́ríkàsì láwọn ọmọ mọ́ríkàsì náà. Ọfẹ́ yẹ̀yẹ́ àfa àfa àtọkọ kéwú.
الله.
Àbọ̀ fẹ́ yẹ̀yẹ́ àfa tó fún ọ ní ọwọ́ súfí. Wọ́n náà yẹ̀yẹ́.
مقلد من على العشر التكاي.
Èyí ni àfa yìí ń ṣe ní dùnmọ́ mi lágbàá ṣíṣe.
أدام الله حياته.
Ẹ rántí bàbá yìí gbogbo ìgbà bẹ́ẹ̀ bá tẹ káàdì náà, ẹ fi wọ́n sẹ́gbẹ́ kan, ẹ fi ra yín sẹ́gbẹ́ kan níbi ìsàlẹ̀, ẹ fi àfa àti ń ṣe kíní náà, ẹ fi àfa àti ọba ṣe wá sí ẹ fi sẹ́gbẹ́ kan lọ́jọ́ dáa fún yín pẹ̀lú bí tẹ́ ìjókòó yìí náà kẹrẹ bẹ́ẹ̀ kẹmọ ẹsẹ̀ mọ̀lúdi ọjọ́ 7.
الله.
Lásìkò yìí báyìí yẹn sì ń jẹun.
الله.
Àṣemẹ́jú àwọn yẹn sì ń jẹun. Èkó wọn ti ṣe ní tí ní báyìí.
الله.
Èyí ń mo fi kẹ́yìn náà, ẹ kú oríire.
من جاهد فينا لنهدينه سبلنا وإن الله لمع المحسنين.
Wọ́n dáadáa fi iná bẹ́ẹ̀ bá ṣe dáadáa nínú wa tí ń gbìyànjú nínú wa.
لنهدينه سبلنا.
Tó ń dààmú, tó ń dààmú, tó ń ṣe wàhálà, tó sì gbà fáwọn àfà tí wọ́n kọ́, tó gbà fáwọn àfà tí wọ́n fún wọn ní ọwọ́, Ọlọ́run ní á padà fọ̀nà mọ́.
وإن الله لمع المحسنين.
Ọ̀nà owó á padà fi hàn ọ́ lànà yẹn náà ń ṣubú lálẹ́.
لنهدينه سبلنا.
Ọ̀nà ọlá á padà fi mọ́ ọ́.
لنهدينه سبلنا.
Ọ̀nà rírí ṣe á padà fi mọ́ ọ́.
لنهدينه سبلنا.
Ọ̀nà àìkú baálé ọ̀rọ̀ á padà fi mọ́ ọ́.
لنهدينه سبلنا.
Akẹ́kọ̀ọ́ náà ní gbìyànjú ibi tó ti jòkó náà ló ti máa bára rẹ̀.
وإن الله لمع المحسنين.
Àbá ọba lọ́wọ́ ọmọ bẹ̀ pẹ̀lú àwọn tó máa ń ṣe súfì o.
الله.
Tó bá ní níta pé ní ìsánù tó ní lọ́wọ́ lọ́wọ́ ní ma bẹ̀ pẹ̀lú rẹ̀, òní wọ́wọ́ tì. Èyí wo mo fi kí ẹ̀yìn wá sí lẹ́yìn tí ò ní ju ṣẹ́jú mélòó kan lọ.
حياكم الله.
Iná ni pé àyà kan bẹ́nu súrátù Aṣúre, súrátù Ṣúra. Ẹ̀yà àfáà ẹja tẹ̀lé níbi tá a báyé dé nísìnyí. Ó kálukú ká mú yòó ká fi ṣiṣẹ́. Òun náà níbi tó tọ́wọ́ bá ti ń sọ pé bàkó kí ni.
ويعلم الذين يجادلون في آياتنا ما لهم من محيص.
Ẹ̀hẹ́.
وما أوتيتم من شيء فمتاع الحياة الدنيا.
Àìmọ́ ń títún mi ṣe fọ́mọ́ta olè háyà ti dùnìyẹ. Ẹ̀yà àfáà gbogbo ntọ́lọ́ ń fún àwọn olówó òun tí ń jọ wá lójú ni. Ṣé báwa bá wọn rìn? Ṣé báwa bá wọn wọnú fílà? À ń lọ ọ̀dọ̀ àwọn kọmíṣánná, à ń lọ ọ̀dọ̀ àwọn mínísítà.
ما أوتيتم من شيء.
Ọlọ́run ní gbogbo tó ń fún wọn fọ́mọ́ta olè háyà ti dùnìyẹ. Ìgbádùn ní ayé lásán ni.
وما عند الله خير وأبقى للذين آمنوا.
Ẹ̀dàkùn ẹja padà sílé. Máa ń dọ̀lá khairun wa abqa.
Allah.
Ìtì ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, òun ló lóore jù, òun ni ó sì pẹ́.
Allah.
للذين آمنوا.
Ibi tọ́lọ̀ bá ti ibi tọ́lọ̀ bá gbé ọ sí dákò dúró mẹ́. Ìdí nsọnù. Àwọn àfáà ti fẹ́ máa sáré kárí. Ẹnu sí àrè máa wọ lówó lọ́wọ́. Àwọn àtàwọn apá ń bẹ lọ́hùn-ún. Bọ́lá Ọlọ́run ó fọ̀dọ̀ sí wa sọ́hùn ni. Ó ní àmọ́ wà lọ́hùn ká máa wáyà yìí. Kójú owó tó nǹkan máa wá sọ fún yín. Wàlá ibi tẹ́ wà yìí lọ́jà jù.
Allah. Hai.
Gbàǹtọ́ àwọn wí.
فما أوتيتم من شيء فمتاع الحياة الدنيا.
Ọlọ́run ní ẹni tí ń bá fún lọ́wọ́. Màtá wulẹ̀ ayé ti dùn ní yé. Kẹ́kẹ́ gbádùn díẹ̀ láyé ni. Ẹni ń bá fún lọ́lá.
متاع الحياة الدنيا.
Ẹni ń bá fún ní presidency.
متاع الحياة الدنيا.
Yóò máa fò lọ France, yóò máa bọ̀, yóò máa sèkiri, yóò máa yẹ̀yẹ̀, yóò máa yọ̀yẹ̀. Àmọ́
وما عند الله خير وأبقى.
Ọlọ́run ní pòsíṣàn tí mo fẹ́ kẹ́ ẹ wà. Náà ni pé mo yẹ̀ yín láàfà, ẹ jòkó ti yìí náà.
وأبقى.
Ẹ bá jòkó ti yìí wọ́n orí bẹ́ẹ̀ wá àbùká, kódà yóò tún ṣẹ́kù.
للذين آمنوا وعلى ربهم يتوكلون.
Ebi nu gbó yìí náà tá à ń sọ pé nu gbó àná, ibẹ̀ náà làwọn tí í ṣe yìí wá. Ẹ wò wọ́n lónìí. Ebi ń táwọn tá à ń bẹ́ ń gbòòrò, ní tá à lè ṣe gan lẹ́ ń ṣe yìí. Nígbà tẹ́ jòkó ti tọ́lọ̀ ń bù yìí, bẹ́ẹ̀ bá jòkó ti tọ́lọ̀ ń bù tó sì jòkó tó ṣe kíní kan, wọ́n aláròbìnrin yẹtọ̀.
يتوكلون.
Ó ní tàwa kúlù pẹ̀lú Ọlọ́run nìkan wọ́n ibi ọ̀rọ̀ ọ̀run fún. Ibẹ̀ làfà Dáúdà yìí náà jòkó, ó sì rọrùn fún.
والذين يجتنبون كبائر الإثم والفواحش وإذا ما غضبوا يستغفرون.
Ọlọ́run ní àwọn kan tó ń bẹ́ tí tó ń sọ àwọn ní ń pè láwọn àfa. Àwọn tó jẹ́ pé yẹ́jì tẹ́lẹ̀ bú nà kàbá ìrà àlìtìmí wọ́n fẹsẹ̀ ńláńlá lẹ̀. Àwọn àfa gidi máa ń jìnnà sẹ́sẹ̀ ni.
Allah.
والفواحش.
Àfa gidi sì máa ń jìnnà sí ní táwọn yóò fi sọ pé kí ni tó ń ṣe yìí, ṣẹlẹ̀ yìí dáa, ṣé wà nẹ́bí lòwú yìí?
وإذا ما غضبوا هم يغفرون.
Láti fẹ́ máa gádìbù. Táwọn àfa gidi bá bínú yẹsẹ̀ yẹtùfúrú náà, wọ́n fẹ́rí tó tọ̀ wọlé kẹrẹ́. Àfa gidi sọ pé àfi kí n ṣe léṣe, àfi kí n ṣe sálímù fún un.
La ilaha.
Irú ẹ̀ làwọn àfa tí wọ́n jókòó yìí.
Alhamdulillah.
Irú ẹ̀ làwọn bàbá tí wọ́n jókòó yìí. Ẹja jọ wọn, ìwà nábì ní ń bẹ lára wọn. Bẹ́ẹ̀ bá níwà ara wọn, ó ń tọ̀ ọ́n ní ó jókòó tà nábì tó bá di jọ́ àlìkíyàmà, ulaika ma alladina. Ẹ̀hẹ́n.
والذين استجابوا لربهم وأقاموا الصلاة.
Alladina stajabu li rabbihim. Ọlọ́run ní àwọn làwọn afá tó jẹ́ pé istajabu li rabbihim.
لربهم.
Gbogbo ọgbà yìí sìjábà ni wọ́n máa ń wá.
Allah.
Kí ni ń jẹ́ ìsìjábà? Àdúrà ni wọ́n máa ń ṣe.
وأقاموا الصلاة.
Ṣe sùúrù, ìsìjábà ni wọ́n máa ń wá. Báwọn yẹn bá lọ bá wọn, ẹni tí ń wówó, wọ́n ṣàdúrà rẹ̀ fún. Ẹni tí ń wá wọ́n ṣàdúrà rẹ̀ fún.
استجابوا لربهم.
Ẹ̀yin àfa lọ́lọ́run tọ́ka sí ibẹ̀ òun. Kí ló dé tẹ́ ẹ gbà yìí náà? Mínísírì kan lè yìí náà. Ebi mínísítà lè yìí náà. Ẹ má jà lọ tí wọ́n tì í ti sọnù. Ẹ má jà nárùn. Ẹ wo bàbá nísìnyí, ibi tẹ́ ìjọkọ́ sí ó sì yẹ yín. Kẹ́yìn wá ní òsì kan lọ́wọ́ yín. Ọ̀pá tí ń bẹ lọ́wọ́ yín, ẹ̀wọ̀n tẹ́ ẹ̀ hàn síbẹ̀.
Allah.
Alladhina istajabu li rabbihim.
استجابوا لربهم وأقاموا الصلاة.
Pẹ̀lú ọ̀nà wọ́n sì lè sọ̀pọ̀ lásán, wọ́n yìí tún ń nàró òrùn, wọ́n tún kírun.
وأمرهم شورى بينهم.
Wọ́n súra bẹ̀rẹ̀ òun gbogbo tí wọ́n bá ṣe, wọ́n bára wọn sọ̀rọ̀ pé ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí.
ومما رزقناهم ينفقون.
Ọlọ́run ní ta tó fún wọn nínú kékèké ta tó fún wọn náà wọ́n tún lẹ̀ náà.
والذين إذا أصابهم البغي هم ينصرون.
Àwọn tó yẹ pé ìzá àsọ́fà àwọn ọmọ ìbágíyù báyìí kẹ̀kẹ́ tó bá wọlé sún wọn lára yẹn sùúrù náà wọ́n wà Ọlọ́run ọba lọ́ba tí
هم ينتصرون.
Yẹn ń tẹ̀sùrù náà wọ́n ní Ọlọ́run ọba dákun rẹ̀ mí sí.
وجزاء سيئة سيئة مثلها.
Ọlọ́run ní àwọn tí wọ́n ń ṣe aburú nú àwọn àfáàní jẹ̀sáwù sẹ́yíà Ìta ń pè ní ẹ̀san fún aburú ṣèyí àtúnmísìlù ha aburú rẹ̀ láti ṣẹ̀san aburú.
فمن عفا وأصلح.
Bẹ́ẹ̀ bá wá ṣe dáadáa wá sí láà tó ìtú ayé ṣe.
فأجره على الله.
Ọlọ́run lẹ́ni tó jókòó ti ṣe àwọn àgbàlagbà ájírù alọ́lá ọ̀dọ̀ Ọlọ́run ọba lẹ̀sùn tó ń wà.
إنه لا يحب الظالمين.
Ọlọ́run fẹ́ràn àwọn alábòsí. Èyí ń wá sí tí mo mú wá lọ́jọ́ mòlúdì yìí, gbogbo èyí tí ó kù àwọn àfa wọn mọ̀ sí àsàlátù fún Ànábì lérí ẹ̀ ibi tá a bá dé nánu. Ọlọ́run kó já túrọ̀ bàbá, Ọlọ́run kó gbàdúrà bàbá sí, Ọlọ́run kó bá wa gbé wọn ga sí, Ọlọ́run kó wọn lálùbáríkà wọn, kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
La ilaha illallah ọlá Muhammadu Rasulullah maulaya salli wa sallim daiman abada. Ẹ dákun, ẹ má dìde, ẹ má nàwérò, ẹja jọ kébì náà kẹfì yóò náà kí n fi yàn nábì kí n tó jókòó ni. Ala habibika khairil khaliki kullihim.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. أميت ذا
Sallallahu alaihi wasallam. Ẹ bá wọn lùbàdí lọ. Mọ́tò. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.